Àníṣe mo ní gbogbo kò yòówù tá a bá wà nínú ayé tá a wà yìí, bínú tí wàá bá ń dùn, bínú wa ṣe ń dùn, táwọn èèyàn ń ṣọdún, tẹ̀ ń rí wọn tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀ yìí, ẹlòmíì máa wò pé kí ló ń dùn nínú àwọn tí wọ́n ń fò sókè yìí, torí ipò tí wọ́n wà ní o. Bóyá òun bẹ nípò àìlera gẹ́gẹ́ bá a ṣe sọ bẹ̀rẹ̀, bóyá òun bẹ nínú àtìmọ́lé bá a ṣe sọ bẹ̀rẹ̀, bóyá ó jẹ gbèsè ní bá a ṣe sọ níbẹ̀rẹ̀, bóyá ibi tí wọ́n wà ó wà nínú àhámọ́ kan tó jẹ́ pé ó sínú ẹ̀wọ̀n, ó sí láàrin ìlú, inú igbó kan ló wà nítorí ìdíkọ̀ àdídì kejì, inú rẹ̀ ó mọ bàjẹ́ torí pé àwọn kan inú wọn ń dùn. Eléyìí ò gbọdọ̀ wá wò ó. Ó yẹ kájọ mọ̀ pé ayé tá à ń wòye ayé àdánwò ni, tó bá wá yọ̀ lọ. Ohun tá à ń pè ládánwò nu ayé nu ó balẹ̀ sọ́dọ̀ tiẹ̀ lónìí, inú tiẹ̀ ò dùn bá a tinú wa ṣe ń dùn lọ́jọ́ tòní. Rántí pé gbà kan inú tiẹ̀ náà ń dùn tó ń fò sókè, lásìkò tí tiẹ̀ náà ń dùn, àwọn kan wà nù bànújẹ́ tí wọ́n ń sunkún, àwọn kan ń bẹ nù bànújẹ́ tí wọ́n ń kérora, àwọn kan ń bẹ nù bànújẹ́ tí wọ́n ń wò pé ayé fẹ́ parẹ́ ńjọ́ náà ni. Ṣùgbọ́n kàn wọ́n lọ́jọ́ tòní nù, rántí pé bó ṣe dé bá ọ ló dé bá wọn kan, bó ṣe kó lórí tiwọn yóò kó lórí tiẹ̀ náà. Àdúrà tákàn máa gbà ní pé Ọlọ́run máa mú wá lómi àdánwò.
Àmín.
Ẹ tún káàbọ̀ sórí ètò wa lẹ́ẹ̀kan sí i. MC Yoko Yoko.
Bàbá àgbà.
Ẹ̀kọ́ ọwọ́ ẹ̀kọ́ ọdún ẹ̀kú yèdú.
Àwa nìyẹn.
Àṣèyí ṣàmọ́dún.
Allahumma amina.
Lórí ètò yìí, a mọ̀ pé ọdún là ń ṣe lọ́jọ́ tòní.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì tádẹ̀ tó sọ yìí pé àgbàlagbà nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, torí tá a bá kà lé ní, tá a kà léjì, tá a kà lẹ́ta, kì í ṣọ̀rọ̀ 30 ọdún. Àwọn ọmọ 30 ọdún tá à ń bí gan nísìnyí, wọ́n ti bímọ, ọmọ wọn náà tún ti bímọ. Mo fi sọ pé iṣẹ́ tẹ̀yẹ̀ bá ṣe bó ti di 30 ọdún tó tún lé, ẹ̀já sàdákàtà ẹ̀ pé o kò ṣẹ́. Oríṣiríṣi ìrírí lẹ ti rí lẹ́nu iṣẹ́ tẹ gbé dání, lẹ́nu iṣẹ́ tẹ ṣe yìí, pàápàá jùlọ irú àwọn àsìkò ọdún báyìí. Kí ni àwọn ìrírí tẹ fẹ́ jẹ́ káwọn èèyàn wá mọ̀ lórí báwo la ṣe ṣọdún sí àsìkò ọdún la wà yìí?
Bẹ́ẹ̀ni.
Inú wa ń dùn, ayọ̀ wa ń kún, inú kájú kálájú, kò sí ohun tí ò tún lè ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìrírí yín àti kí ni ìmọ̀ràn yín fáwọn ọ̀jọ̀gbọ́n àwọn ńlá káyẹ̀ tí wọ́n ń gbọ́ wa?
Ẹ ṣeun, mo kí gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní láti gbọ́ wa nínú ilé. Ọdún ayé abo fún kálukú wa.
Àmín.
Nǹkan tá a lè sọ níwọ̀nba ṣókí, nítorí pé àwọn àfa àwọn onímọ̀ wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, làwa ṣe máa ń sọ pé ọ̀rọ̀ tí a ti gbọ́ tẹ́lẹ̀ la fẹ́ máa sọ, a kàn fi ń ṣèrántí, a fi ń rán ara wa létí ni. Ṣe rí ní àsìkò ọdún, kò sí tí ojú ò ti rí rí. A ti rí àwọn ọmọ tó lọ ṣe ọdún, àwọn mẹ́ta lọ ṣe ọdún, àwọn méjì padà wálé.
Títóbi rẹ̀ Ọlọ́run ṣàánú.
Nítorí kíni? Àwọn òbí ò ṣe àkíyèsí nígbà táwọn ọmọ ní àwọn ń lọ wo sinimá àbáwọn ń lọ wo bọ́ọ̀lù níbìkan.
Àbáwọn létí kún.
Wọn sọ pé wọ́n ń lọ etí òkun. Wọ́n bá sọ pé wọ́n ń lọ etí kun, àwọn òbí wọn ṣèkìlọ̀ fún wọn.
Pé ẹ má wẹ̀ lọ́hùn.
Ṣùgbọ́n gbogbo ibi tí wọ́n láwọn ń lọ yẹn, etí kun ni wọ́n ti lọ bára wọn. Àwọn ọmọ kan sì wà tó ṣe wípé wọn yìí rí ọ̀sà sójú, wọn yìí rókun sójú, ọmọ omi làwọn náà. Irú àwọn ọmọ báyìí ni wọ́n tún dìde, táwọn náà tún ní wọ́n bá àwọn ẹlẹgbẹ́ wọn tí wọ́n ń ṣeré nínú omi, làwọn náà bá bẹ́ sómi. Bẹ́ẹ̀ ni nínú mẹ́ta, méjì wálé, ìkan tó kù ńkọ́, omi ti gbé e lọ. Omi ò ní gbé wa lọ́mọ.
Àmín. MC Yokoyoko.
Bàbá àgbà.
Bẹ́ẹ̀ bá ń da kinní tó máa ń dà lẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀já sọ nídìí Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ń da ifá tẹ̀ ń dọ̀pẹ̀lẹ̀. Kódà ẹ bọ̀ mọ́ ta o.
Mo fi jọ ẹnìkan nìyẹn, ọmọ ọ̀dọ̀ àgbà.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé nílẹ̀ yìí, nílùú Tógò tá a wà yìí, ní ọjọ́ Sunday tó kọjá, irú ìṣẹ̀lẹ̀ tẹ́ mẹ́nuba yìí ó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bàbá yìí ó ti rẹran, inú àwọn ọmọ ń dùn. Ọmọ bá ní kóun tiẹ̀ káwọn náà jáde, àwọn ti rẹran ládùúgbò wa ní Sirupi Zion tó wà ń bẹ̀. Ọdún ku ọjọ́ 5, òun bá ní kóun ra dán, kóun náà wẹ̀ nu omi, kó lù wẹ̀ nu omi. Omi odò tí ń ṣàn lásán ni o.
Bẹ́ẹ̀ni.
Odò yìí gbé ọmọ yìí lọ. Láti ọjọ́ Sunday dimash, ọjọ́ Màdì ni wọ́n ṣẹ̀ rí ọmọ yìí, ni wọ́n rí òkú ọmọ yìí níbi tí ó lọ rọ̀ sí nínú igbó kan nínú ìmúra ọdún lẹ́nu o.
Wọ́n ti wọ́n. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn wa nínú ilé, ṣe rí ọdọọdún là ń ṣe ọdún, ojoojúmọ́ là ń ṣe ọdún, torí ojoojúmọ́ nínú wa ń dùn.
Á dà fún yín.
Àkànṣe ọjọ́ kan la yà sọ́tọ̀ tá a pè lọ́jọ́ ọdún, báyà Kérésìmesì ni o, àbọ̀dún iléyà ni o, àbí ìtúnu àwẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ọdún ìtúnu àwẹ̀ ni o.
Torí ọdún kan la máa fi pìtàn ọdún kan. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ríre nínú ọdún kan, wọ́n fi ń pàtàn. Àwọn kan tó sì jẹ́ pé ibi lójú wọn rí, bọ́tún kan bá ti ń dé ni wọ́n máa rántí ibi tó ṣẹlẹ̀ nígbà náà. Ẹ jẹ́ ká gbìyànjú láti máa ṣe àkíyèsí, láti máa pe àwọn ọmọ wa sákíyèsí, àwọn bàbá wa, àwọn ọkọ wa, àwọn ìyàwó wa, láti máa pè wọ́n sákíyèsí. Ṣé àsìdán pé mo fẹ́ lọ kí n sáré bọ̀ ní ká máa sọ ni? Tàbí ẹni tí ó gbé machine tó jẹ́ pé oníṣèmíjà ní báwa ṣe máa ń pe àwọn oníkẹ̀kẹ́ ni, tó sọ pé mo gbọ́dọ̀ pa iye báyìí,
Oníkẹ̀kẹ́. Ọlọ́kadà.
Eré tó sá yẹn, ó ti fi ṣe àkóbá fún ara ẹ̀, ó ti fi ṣe àkóbá fẹ́ni tó gbé.
Fẹ́ni tó gbé.
Gbogbo eléyìí eré ọdún ni. Ọdún náà ló wá dé yìí o. Ọ̀pọ̀lọpọ̀ ló sáré ọdún tí ò láǹfààní àti ṣọdún ọ̀hún o. Mo gbọ́dọ̀ pa ẹran, Èyí gan wàhálà ní ń kó wa dà sí, ń kó ọ̀pọ̀lọpọ̀ dà sí gbèsè. Ẹ gbọ́ mi o, tó gbogbo àyè tí a bá bára wa, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ká dúpẹ́ ẹ̀mí, ká rántí àwọn kan tó wà nílé ìwòsàn lọ́wọ́lọ́wọ́, kọ́lọ́run bá aláwùrábí kó mú wọn lára dá. Àwọn kan wà nínú oyún o tó jẹ́ pé inú ìpayà ni wọ́n wà, asọ̀kalẹ̀ àǹfààní fóníkálukú lágbára Ọlọ́run.
Tó òun náà lẹ ti gbọ́ yẹ pé ìfura báyìí ń lògùn àgbà, ẹ̀já àjọmọ́ ìfura, pàápàá jùlọ lásìkò kò ṣiṣẹ́ ọdún tínú wa ń dùn, táyọ̀ wa ń lékún. Èyí tẹ̀mí kàn fi kún fún wa pẹ̀lú tí bàbá wa MC Yokoyoko tí wọ́n sọ òun náà ni pé ẹ dákun, lóòótọ́ ẹ̀rọ ń lọ lọ́tùn lọ́sì, ẹja jẹran níwọ̀nba o, ẹja jẹran níwọ̀nba o. Ẹlòmíì tí ó bó ṣe rí ẹran ni ó ṣe jẹran, ó lè jẹran tó bá jẹ lájẹkọjá ààyè ni ó dájà alẹ̀ láàárọ̀ òun àtìyàwó ńgbà jẹ̀díjẹ̀dí bá dé o, tíjẹ̀díjẹ̀dí dé tí bàbá ti bí ò gbéra àmọ́ bó ti yẹ kó gbéra o.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká jẹran o, ẹja jẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ká má sọdún fi dá wàhálà mi lẹ̀ o. Tó o mú padà bọ̀ nígbà tá a tún máa pè tá a máa kíra wa lọ́tùn lọ́sì, ẹ bàbá mi ká lọ, ẹ ṣé.
Tí a bá lò ó ká jẹun tó dára sínú. Àfọwọ́ mọ̀rẹ́ kákọ́wé yanjú lọ́kọ̀.
Ẹ̀dá ẹ̀ máa ṣe ayọ̀ pọ̀ra nínú ẹ bá ń dùn lọ́jọ́ òní. Rántí ẹni tínú ẹ̀ ń bàjẹ́ òtò rayọ̀ lákèrè fi ṣe nǹkan.
Àníṣe wọn ní ká má yọ̀ láyọ̀jọ̀, ohun tá a fi wọ ojú ètò, tá a fi wọrí ètò nu eléyìí tí olóòtú wa, olóòtú àgbà MC Yokoyoko, táwọn náà sì mú oríṣiríṣi àwọn àkàwé wá níbi ayọ̀ àyọ̀pọ̀rọ̀ tí mú ní jì sọ́fìn ayé. Olóòtú wa, olóòtú àgbà MC Yokoyoko.
Bàbá mi àgbàlagbà.
Ẹ jẹ́ kí a tún wá lọ sínú ẹ̀ báyìí. Lóòótọ́ lónìí ọdún là ń ṣe lọ́jọ́ tòní.
Bẹ́ẹ̀ni.
Inú wa ń dùn lọ́jọ́ tòní.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ń gbọ́ wa jákèjádò tó ṣe pé wọ́n pẹran, inú wọn ń dùn.
Bẹ́ẹ̀ni.
Mo wá gbọ́rọ̀ kan kalẹ̀ torí pé nínú àwẹ̀ àwọn tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n tó jẹ́ pé wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n gbàwẹ̀ nínú ẹ̀wọ̀n látìmọ́lé, àwọn irú Ọlọ́run kan dìde, wọ́n sì ṣètò láti jẹ́ kí wọ́n kí ìrun yídì nínú ẹ̀wọ̀n yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n ra ẹní lọ, wọ́n ra àgé lọ sí inú ẹ̀wọ̀n yìí ní Ṣẹ́fíẹ́. Ẹrú Ọlọ́run kan ló gbìyànjú tá a fi kó ẹni lọ sínú ẹ̀wọ̀n ní Ṣẹ́fíẹ́, a kó àgé lọ. Nígbà tí ó dijọ́ ọdún, a kó oúnjẹ lọ fún wọn, àwa náà wá lọ bá wọn kí ìrun yídì ọdún nínú ọgbà ẹ̀wọ̀n ní Ṣẹ́fíẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Inú mi wá dùn wípé nínú àwọn tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n yìí, àfáà tó mọ kí ó gidi ń bẹ láàrin wọn, tó jẹ́ pé tí ẹ bá gbọ́ ohun tó gbé débẹ̀, àkóbá àdábá tí ò tó nǹkan kan ni.
Bẹ́ẹ̀ni.
Torí pé ó rán wa lọ sí ọ̀dọ̀ jújì tí ẹjọ́ ẹ̀ wà. Nígbà tó gbọ́rọ̀ ẹ̀ kalẹ̀, a rí pé ọ̀rọ̀ àkóbá lásán ni. Ṣùgbọ́n Ọlọ́run nìkan ló lè yọ̀dá kò ní àhámọ́. Ọlọ́run ló sì mọ̀dé tó fi gbé tó fi pamọ́ síbẹ̀.
Tí wọ́n pamọ́ síbẹ̀.
Ìmáàmù tó wá wà ní ọgbà ẹ̀wọ̀n yìí, ó wá pè mí lónìí, ó ní òun ní kóun dúpẹ́ fún wa. Mo lọ́dọ̀ àkọlọ́ dúpẹ́ fún Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Ó ní torí pé àwọn tún kí yídì lénìí, léyìí tí irú ẹ̀ wáyé rí, wípé wọ́n ń kírun yídì nínú ẹgbẹ́ ẹ̀wọ̀n nínú Ṣẹ́fíẹ́ kò wáyé rí. Ṣùgbọ́n o, báwọn ṣe wá kírun yídì lénìí, ohun tó jẹ́ bàlújẹ́ ọkàn kò ju wípé àwọn ò rí nǹkan pé àwọn ò ṣọdún, àwọn ò rí kò sẹ́ran ọdún. Mo sì ti ké gbàjarè fáwọn èèyàn wípé tó bá jẹ́ pé èyí tí ẹ pẹran, tó bá jẹ́ pé ìbù ẹyọ kọ̀ọ̀kan lẹ bá lágbára, bẹ́ẹ̀ bá pè mí pé elétò ọ̀fẹ́ èmi lágbára Àbù kékeré kan o, wá gbà ẹ fi sínú láìlọ́ọ̀nù tí gbogbo wa bá ṣàjọ, kódà kó jẹ́ pé tá a bá ṣàjọ, àwọn tó wà ń bẹ̀ nú ẹ̀wọ̀n tó jẹ́ mùsùlùmí tó wà ń bẹ̀, wọ́n lé ní 70, wọ́n lọ bí 70 tàbí kọ́ jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Obìnrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ mùsùlùmí, torí mo lọ bá àwọn kírun yídì nínú ọgbà ẹ̀wọ̀n tí mo sì rí wọn bẹ̀. Àwa rọ̀ yín, ẹran tẹ́ ẹ pa sílé tí yóò bù mọ́nu lé, ẹran tẹ́ ẹ pa tẹ́lẹ̀mí ò mẹ́ni tí ó fún.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mo tiẹ̀ tún wá bá yín sọ̀rọ̀ pé tí ẹ̀yin tọ́lọ́hún kẹ́, torí pé ẹrú Ọlọ́run kan ló ṣètò bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí kí ìrun yídì ń bẹ̀, tó rẹni fún wọn, tó ràgé fún wọn, ìjọ ọdún ìtúnú ààwẹ̀ ó tún gbóúnjẹ lọ fún wọn. Lóòótọ́ ọdún iléyà yìí ẹrú Ọlọ́run yẹn kò wọn ò ṣe léyìí, àmọ́ ẹnìkan ò lè máa ṣe lọ, ẹnìkan ti gbé ọ̀nà, ẹnìkan ti lànà fún wa. Kí ló kù tó yẹ káà tó kù ṣe? Ó yẹ ká tẹ̀lé ọ̀nà tó ń tọ̀hún là, kí gbogbo wa ká pawọ́ pọ̀. Kódà odidi ẹran a lè rà ká pa fáwọn tó wà nú ẹ̀wọ̀n, a lè gbé lọ síbẹ̀ wípé inú ẹ̀wọ̀n yìí ni wọ́n ti pa ẹran yìí, wọ́n ó dín fún wọn bẹ̀, tí inú wọn dùn pé àwọn náà ṣọdún bẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin olówó wa kò ná ẹnì kankan. MC Yokoyoko, kí lẹ rí sọ̀rọ̀ yìí?
Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa nínú ilé, lọ́kùnrin àti lóbìnrin, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ tá a bá ní gbọ́ lọ́jọ́ kan kò ní bọ́ sí wa létí. Àwọn tó ṣe lé inú àwẹ̀.
Èmi kí wọn gẹ́gẹ́ bí okú Yorùbá wípé ẹ kú àṣefipamọ́. Mi yìn wọn o, ẹ gbọ́, mi yìn wọn o, mo kí wọn wípé ẹ kú àṣefipamọ́, nítorí pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ kan nínú ní àkàtà ẹnìkan yóò ṣẹlẹ̀ ni. Àwọn gbin nǹkan kan sílẹ̀, igi kan ni wọ́n gbìn tí igi náà tí kò sì lè parun láéláé.
Láyéláyé.
Nítorí ẹ̀ ṣe rí ẹ nínú àwẹ̀ tó kọjá, èmo láǹfààní láti kàn sí ẹnìkan tí mi rí rí. Àmọ́ nígbà tí a dọ́dọ̀ ẹ̀ tá a sọ pé nǹkan báyìí nǹkan báyìí, ó ní agbára wà láti gbé iye tí ẹ fẹ́ san nílé rédíò. Ṣùgbọ́n àwọn tí kò yé, ẹ jẹ́ kí gbogbo wa kájọ mú díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ nìkan mú de sàn sílẹ̀, kẹ́nìkan kan mú trois cent sílẹ̀, kẹ́nìkan mú sàn sílẹ̀, àjọṣe ni, kì í ṣe pé ẹnìkan dàyà dé ló dàyà kọ́ láti ṣe.
Sàn sílẹ̀, kẹ́nìkan mú kọ́ La ṣe máa ń lọ bá wọn lọ́kọ̀ọ̀kan èjèèjì.
Ìdí bẹ́ẹ̀ ni, torí nǹkan kan tí ó ń ṣẹlẹ̀ ni wípé tí oníròyìn àbí ẹni tó ń ṣètò tó bá lọ bá àwọn kan, àwọn míì wọ́n máa rò nírò pé ó ń tọrọ jẹ. Wàláhì tàláhì, Ọlọ́run rán sí yín ni. Ọlọ́run rán sí yín láti wá gbà nínú tọwọ́ yín ni.
Torí àwọn kan bẹ́ẹ̀ bí kan tí ìyà ń jẹ wọ́n.
Tó bẹ́ẹ̀ ni àròjinlẹ̀ ní gbogbo ẹ̀.
Àwọn olówó yóò sì mọ̀ pé àwọn kan bẹ́ẹ̀ ń kọ̀rọ̀ kan.
Bàbá.
Mélòó olówó ló ń lọ inú ẹ̀wọ̀n lọ́wọ́ ohun tí ń ṣẹlẹ̀ ńbẹ̀? Mélòó olówó ló ń lọ sí hospital lọ́wọ́ ohun tí ń ṣẹlẹ̀ ńbẹ̀?
Bàbá, n tó ń ṣẹlẹ̀ ti ju n tẹ́ ń sọ yẹn lọ. N tó ń ṣẹlẹ̀ ó ju n tẹ́ ń sọ yẹn lọ.
Wọ́n sì fẹ́ ṣe dáadáa.
Ẹni tí ẹ lọ bá tẹ́lẹ̀, mo máa ń káàkiri, mo máa ń lọ sọ́dọ̀ àwọn yẹn, ńgbò ya mo fi sílẹ̀ mi lọ́mọ, nítorí pé ojú wípé ìyà ti jẹ àwọn ilé ìpa ni wọ́n máa fi ń wò yẹn. Tí ẹ bá sì wàá rò ó bẹ́ẹ̀, ọ̀tọ̀ ni ẹ̀ṣẹ̀ tí ẹ ń dá sọ́dọ̀ Ọlọ́run, nítorí pé Ọlọ́run tì wá wípé nǹkan tẹ́ ẹ fẹ́ filẹ̀ yẹn o, kó fi force, by force fi gbà á lọ́wọ́ yín fún láti fi ṣe tọ́lọ́run.
Lọ́wọ́ wọn.
Ṣùgbọ́n àwọn ọmọ mi ò mọ̀ bẹ́ẹ̀. Ẹ wò ó nísìnyí, àwọn kan gbé ìgbésẹ̀ wípé kí ẹ lọ dá wọn ní, fi wọn lọ́kàn balẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n, tó jẹ́ pé nǹkan tí ò ṣẹlẹ̀ rí ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Wọn ò kí jímọ̀ bẹ́ẹ̀, wọn ò kírun iléyá bẹ́ẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí kí.
Wọ́n yìí kí jímọ̀, wọ́n yìí kí ìdì. Wọ́n ti ń kí jímọ̀, wọ́n kí ìdì.
Ẹnìkan ló gbé ìgbésẹ̀ yẹn. Àwọn kan ló gbé ìgbésẹ̀ ilé ayé o, táwa fi kù, tá fi wà láyé lẹ́yìn tá fi ń gbádùn ayé. Àwọn tó ti lọ ńkọ́, ǹjẹ́ àrántí wọn? Èyí tèmi ń pè wá sákèsì ni wípé gbogbo ohun tá bá yẹ ká ṣe, ẹ jẹ́ ká ṣe lásìkò tó bá yẹ láti ṣe. Kọ́lọ́run bá aláwòrán àbí kó sì kọ́ oníkálukú wa máa ṣe. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, alásàlátù, ó jẹ́ alásàlátù. Àwọn kan tí wọ́n ń ṣe alásàlátù, tí wọ́n ti ẹ̀ṣẹ̀ lẹ́sìn wa, wọ́n tún ń ṣe gudugudu méje yàyà mẹ́fà lọ.
Ju àwa lọ.
Èmi ni mò ń sọ bẹ́ẹ̀. Àfáà, nígbà kan nínú ọdún náà ti tó bí ọdún 5 sí, obìnrin kan wá, ó ń gbélé ọ̀dọ̀ mi ni, onígbàgbọ́ ni, ó sì gbàdúrà ju nǹkan mi lọ. Ó lọ rajà lẹ́kọ̀ọ́, ó wá pè mí, ó ní MC Oko Èkó wá, bàbá dẹ́kọ̀ á mọ̀ pé à àwẹ̀ wà ń ta, àdúrà ń lọ, wàá máa gbọ́ òrùn pípé ń bí, wàá máa gbọ́ mi, kí ló dé tí ò síbẹ̀ ní Benin bí? Mo ní à oníkálukú ló ń kọ́wọ́ ọmọ ẹ̀ báṣọ. À ó ní MC, òun sì fẹ́ kó rí bẹ́ẹ̀. Ó kó owó fún mi, fi Ọlọ́run ṣẹlẹ́rìí pé kán pèrún títí àwẹ̀ náà máa fi tán.
Pé kó máa pèrún. Bẹ́ẹ̀ ṣe sọ́hun, èmi náà jẹ́rìí ẹrú Ọlọ́run kan nílùú Tógò ń bí tó jẹ́ pé wákàtí ìrun pípé, wákàtí ìrun pípé, ẹrú Ọlọ́run yẹn á sì kó kalẹ̀ lásìkò wákàtí ìrun pé títí àwọn yóò fi parí, ẹ máa pèrún yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ǹjẹ́ ẹ mọ tí ǹjẹ́ ẹ mọ tí yẹn ń ṣe? Ẹ mọ tí yẹn ń ṣe nínú ìgbésí ayé ẹ̀dá, ó lágbára, nítorí pé millions àwọn èèyàn tí wọ́n ń gbọ́ ìpolówó yẹn, tí wọ́n ń gbọ́ ìrun pípé yẹn, kí wọ́n ṣe pé bóyá wọ́n fẹ́ sọ pé lágbájá báyìí ló ṣe, àmọ́ n tó ṣẹlẹ̀ ni wípé lásìkò yẹn wọ́n máa tẹ́tí balẹ̀. Tó bá gbọ́ àlá, wọ́n ti mọ̀ pé àsìkò ẹnìkan ló pè wọ́n sákèésí.
Wọ́n ti mọ̀ pé
Ọlọ́run ó fi tọlọ́run síwájú. Bí ò bá sọ nǹkan kan, gbogbo ohun tó ń béèrè Ọlọ́run mọ̀, Ọlọ́run sì máa fún un lẹ́ẹ̀kan náà ni.
Ọlọ́run ti mọ̀ ọ́.
Gbogbo wa, ẹ jẹ́ ká ṣe ní tá a fẹ́ ṣe lásìkò, kọ́lọ́run kókó àmọ́ ṣe. Ẹ̀kọ́ má jẹ́ pé à ń sọ̀rọ̀ lásán àkàn ń àwọn eléyìí.
Tọ́lọ́wọ́ tá a kó dání àgbè lọ́bì kan bọ̀ láàgbowó yìí lọ.
Bàbá,
Bójú bá tẹ́ pín báyìí, gbogbo ẹ̀ parí, kò sí ohun tá a fẹ́ fi ṣe mọ́.
ṣé bí Yorùbá ti parí ọ̀rọ̀, wọ́n ní irun lówó kò ṣeé fàtú. Bó irun lówó kúnnú ilé bámbám, bẹ́ẹ̀ lómi bá mọ ẹyọ kan nínú ẹ̀ bá ní ṣe kò ní tán báyìí, a sì fẹ́ fẹ́lẹ̀ yìí. Ẹ fi tiyín fi tún tẹnìkan ṣe, ẹ má rò wá ẹ̀. Ẹnìkan ló ń fẹ́ rán mi lọ Mọ́kà, bàbá ń lọ Mọ́kà o.
Ẹ sì lọ pẹ̀lú ògo Ọlọ́run.
Nọ́mbà bíi Mọ́kà bíi mẹ́fà ni mo ti kọ̀ fúnra mi. Àkọ́kọ́ ń fẹ́ Mọ́kà tí màá lọ, tí màá lọ bá wọn, tó jẹ́ pé ẹrù tí wọ́n máa lọ bá wọn gbé. Ẹ bá ẹ àfa yòókòyòkò, ẹ bá mi kiri kìíní láàárín èèyàn ká lè rówó fi lọ ilé. Ó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn mi. Mo wò báyìí, mo fọ́ lẹ́rán, mo ní ṣó sì dà bẹ́ẹ̀. Èèyàn ti pè mí pé kí n wá lọ Mọ́kà, mo déwájú ẹ̀ báyìí, mo ní ẹ jẹ́ n kọ́kọ́ tó lé náà kí n tó tò ta, nítorí pé Mọ́kà yẹn nǹkan tó bá ẹ̀sìn mu ni, àmọ́ kì í ṣe by force.
Kó máa di pé màá dé tọ́ ìsìn bàjẹ́.
Ẹ ńgbà máa dé tí onílé sọ pé a sì gbọ́ pé ẹ lọ Mọ́kà, wọ́n ti ń bú mi lára yín. N tí n bá lè ṣe, n tí n bá fẹ́ ṣe, àbí ilé mo fẹ́ kọ́, àbí nǹkan ni mo fẹ́ ṣe, ẹ kó owó Mọ́kà fún mi kí n fi ṣe. Tí mo bá ṣe báyìí, ẹ ṣe rí ní ọkàn tèmi, mo mọ ohun tí màá kọ.
Tí màá kọ pé
Lọ́dọọdún lẹ̀ rán mi lọ Mọ́kà, Ọlọ́run ó sì máa fàṣẹ sí.
àbọ̀ Mẹ́kà rèé o.
Àní lọ́dọọdún lọ́lọ́run máa sọ pé ìwọ lágbájá ó ti rán, ó lọ Mọ́kà, ìwọ ló rán lọ.
Ó ti lọ Mẹ́kà.
Lọ́dọọdún ni wọ́n máa fún ní ládàá ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ bẹ́ẹ̀. So kí la fẹ́ ṣe? Gbogbo wa pátá, Ọlọ́run kó kọ́ a máa ṣe, Kókó àmọ́ ṣe kó sì fún oníkálukú ṣe, nítorí pé ètò Ọlọ́run kì í ṣètò àwa ẹ̀dá. Ọlọ́run kó gbà fún wa.
Ètò Ọlọ́run ni kì í ṣètò àwọn ẹ̀dá. Gẹ́gẹ́ bí ìmọ̀ràn lórí ètò yìí, ẹni pé ìmọ̀ràn yìí fa kíkí, mo sì mọ̀ pé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ wà nílé inú yá máa dùn sí mọ̀ràn yìí. Gbogbo èyí tí jẹ́ pé ẹ fẹ́ ṣèyàn lóore, ẹ dákun, ẹ bá jẹ́ ká pé ní tá a fẹ́ ṣe lóore yìí, kàbí ibo ni bàtà ti ń ta ẹ lẹ́sẹ̀, ibo lára ti ní ọ́, kí ni dààmú, kí ni fìtínà tó bá ọ nínú ayé, bóyá ohun tí ń dùn ó jọ̀rọ̀ Mẹ́kà lọ́dọ̀ títí ẹ o.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni máa fẹ́ wá gborúkọ wípé èmi ni mo rán lọ Mẹ́kà. Lóòótọ́ tó bá wà lọ Mẹ́kà òun tó bá dé tí ní ò bá dùn àbúfagídí lọ, ẹ mọ̀ gba ládàá o.
Kò sí ládàá
Kò sí ládàá bẹ́ẹ̀ o. Ẹ dákun, ìwọ̀nba ohun tẹ́ níyì ẹ fi ran àwọn tí ó kù díẹ̀ káàtó, pàápàá jùlọ àwọn tí mo sọ fún yín. Ẹ jẹ́ kí a tọpa ẹsẹ̀ ọmọ ìyá wa tó lànà tí wọ́n fi ń kírun jímọ̀ nínú ẹ̀wọ̀n ní Ṣẹ́fíẹ́, tó lànà tí wọ́n fi ń kírun yídì lílànà ní Ṣẹ́fíẹ́. Ẹ jẹ́ ká lọ tọpa ẹsẹ̀. Ọdún yìí ààrẹ oúnjẹ gbé lọ fún wọn, ó dùn mí, ojú tì mí, ó bà mí nú jẹ́. Kẹ́mi náà bá ní agbára ni, màá sun oúnjẹ èlò ní ráìsì, màá ṣe ráìsì, màá sì fẹ́ràn díẹ̀ díẹ̀ sórí ẹ̀ fún wọn Láti fi múnú wọn dùn.
láti fi múnú wọn dùn.
Owó tó tẹ̀ fi sóúnjẹ yìí, kódà bẹ́ẹ̀ kó sẹ̀kọ́ǹtì mí kalẹ̀ kò pààyè kọ̀, wọ́n ti ná, wọ́n ti sóúnjẹ ráìsì fún wọn fáwọn ẹlẹ́wọ̀n yìí tí wọ́n sì dùn tẹ́lẹ̀dà, wọ́n sì máa ṣàdúrà fún yín. Ẹ dákun, tẹ́ ẹ̀ bá bàbá tẹ́ ẹ fẹ́ náwó yìí sí, ẹ pè wá, àbí ò tọrọ lọ́wọ́ yín, tọ́lọ́run ti fáwa náà tó ti tó àdúpẹ́.
Alhaji, Ọlọ́run kó gbà fún wa.
Àmín.
Ọlọ́run kó sì kọ́ wa máa ṣe.
Àmín.
Ọlọ́run kó fọ̀nà mọ́ wa.
Àmín.
Àti jí èèyàn ẹ̀dá kò sí lọ́wọ́ ẹ̀dá, ọwọ́ Ọlọ́run ló wà.
Kábíyèsí.
Ọwọ́ Ọlọ́run ló wà. Lágbájá ṣoore fún lágbájá. Ṣe rí ọ̀rọ̀ oore tá à ń sọ yìí? Ẹ jẹ́ kí n sọ pé ìwọ ń béèrè nǹkan kan lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ lèmi náà ń béèrè nǹkan kan lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá gbé nǹkan náà fún wa, ṣùgbọ́n yóò wá darí ìwọ tó ní lọ́wọ́ yẹn pé lágbájá ń béèrè yẹn, ṣe fún.
Bẹ́ẹ̀ni. Ṣe fún.
Tó bá wá ṣe yẹn, nǹkan tí wọ́n ń béèrè yẹn, Ọlọ́run wá tara pé mo fẹ́ wá ṣe nǹkan, mo ń fẹ́ ṣe nǹkan fún, mo sì sọ pé kó ṣe, ó sì ṣe. Yóò wá tara nǹkan tó ṣe yẹn fi dá ìwọ náà láre nǹkan tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run.
Kábíyèsí Elédùmarè.
Alhaji, ẹ bàbá àgbàyìn máa ń sọ̀rọ̀ kan lásìkò kan tó wá sọ́dọ̀ wa lórí ètò. Ó ṣàlàyé ní Kútọ́nù, ó ṣàlàyé pé ẹ̀yin èèyàn, ẹ má wo àwọn ará bíi lásán, nítorí pé iṣẹ́ ńlá ni wọ́n ń ṣe.
Bàbá wọn ní àìsí bẹ́ẹ̀ láì bá ní dá sí ẹ, kí ni tó fẹ́ sọ fáwọn èèyàn lé?
Ẹ kọ́ ọdún o.
Ooo.
Ẹ Mariam, ọ̀rọ̀ mi ńkọ́, ń bá mú ọ̀rọ̀ mi wá o.
Ẹ̀rọ lọ kọ́kọ́ béèrè. Ọ̀yà ọ̀yà, Mariam ti gbọ́ o.
Omi kí Zainab o.
Òun náà gbọ́.
Láti Nàìjíríà. Mi kí Mariam láti Àtàpámẹ́. Mi kí Amdalata láti Zongo. Mi kí Àtidẹ̀ra láti Fìdípí. Mi kí Bàbá Ikímọ́ láti Àgbẹ̀.
Àgbẹ̀ lọ́hùn.
Ẹ ṣọ̀pọ̀ ọdún o.
Àmín o.
Owó ò lè tán lọ́dọ̀ wa o.
Àmín o.
Ọ̀nà máa fún wa ní àlàáfíà o.
Àmín, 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 àmín. Ẹ ṣé o. Tó òun náà lẹ ti gbọ́ lẹ́nu ọmọ wa Muhammadu Yunus Ìṣọ̀lá. Ó ní òun kí wa pé akọ ọdún akúyèdún, ẹ̀mí ó ṣọ̀pọ̀ ẹ̀ láyé. Yorùbá bọ̀ wọ́n ní kì í dùn púpọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ oge. Tẹ́ bá wojú aago, ẹ rí i pé aago 5 ti kú bí ìṣẹ́jú 2. Rome rome òun náà ní tẹkinísẹ́ tó gbèsè tó gbèsè sílẹ̀. Ambassador Ọlátúndé Àkànní tó fẹlẹ̀ mí ń jẹ́ MC Yokoyoko, olótú àgbà láti orílẹ̀-èdè Benin Republic ni wọ́n ti balẹ̀ sínú Tógò. Ẹ̀ bá dágbére fáwọn èèyàn lé.
Bẹ́ẹ̀ ni, a kí ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbàlagbà ní gbogbo ìgbà. Ẹ máa sọ pé má lọ wẹ̀ o, ẹ má lọ wẹ̀ o, ẹ̀yin ọmọ, Lókun mọ́, ẹ má lọ wẹ̀ lókun mọ́, ẹ má lọ wẹ̀ lókun mọ́, òkun ń gbé wọn lọ.
ẹ má lọ wẹ̀ o.
Òkú ò ní gbọ́mọ wa lọ, òkú sì ní gbà wá náà lọ.
Àmín, àmín.
Ká pàdé láyọ̀ àti àlàáfíà, ó dìgbà.
Tó Sport FM ọ̀sán ó dìgbà.